Jẹ́nẹ́sísì orí 23. Sárà sì di ẹni 147 ọdún, iye ọdún ayé Sárà li èyí. Sárà sì kú ní Kirjatharba, èyí náà ní Hebroni ní ilẹ̀ Kénáánì. Abrahamu sì wá láti ṣọ̀fọ̀ Sárà àti láti sọkún rẹ̀. Abrahamu sì dìde dúró níwájú òkú rẹ̀, ó sì sọ fún àwọn ọmọ Hétì wí pé, Àlejò àti àtìpó li èmi í ṣe lọ́dọ̀ yín. Ẹ fún mi ní ilẹ̀ ìsìnkú láàrín yín, kí èmi kí ó lè sin òkú mi kúrò ní iwájú mi. Àwọn ọmọ Hétì sì dá Abrahamu lóhùn, wọ́n sì wí fún un pé, Olúwa mi, gbọ́ tiwa, alágbára ọmọ aládé ni ìwọ láàrín wa, nínú ààyò ibojì wa ni kí o sin òkú rẹ, kò sí ẹnikẹ́ni nínú wa tí yóò fi ibojì rẹ̀ dù ọ́, kí ìwọ kí ó má sin òkú rẹ. Abrahamu sì dìde dúró, ó sì tẹríba fún àwọn ènìyàn ilẹ̀ náà, fún àwọn ọmọ Hétì. Ó sì bá wọn sọ̀rọ̀ wípé, Bí ó bá ṣe pé ti inú yín ni kí èmi kí ó sin òkú mi kúrò ní iwájú mi, ẹ gbọ́ ti èmi, kí ẹ sì bẹ Efroni ọmọ Sohari fún mi, kí ó lè fún mi ní ihò Makpela tí ó ní, tí ó wà ní òpin ilẹ̀ oko rẹ̀, lí ojú owó ni kí ó fi fún mi fún ilẹ̀ ìsìnkú láàrín yín. Efroni sì jókòó láàrín àwọn ọmọ Hétì. Efroni ọmọ Hétì sì dá Abrahamu lóhùn lí etí gbogbo àwọn ọmọ Hétì àti lí etí gbogbo àwọn tí ń wọ ẹnubodè ìlú rẹ̀ wípé, Bẹ́ẹ̀ kọ́, olúwa mi, gbọ́ ti èmi, mo fi oko náà fún ọ, àti ihò tí ó wà níbẹ̀, mo fi fún ọ, lí ojú àwọn ọmọ àwọn ènìyàn mi ni mo fi fún ọ, sin òkú rẹ. Abrahamu sì tẹríba níwájú àwọn ènìyàn ilẹ̀ náà, ó sì wí fún Efroni lí etí àwọn ènìyàn ilẹ̀ náà pé, Ǹjẹ́ bí ìwọ ó bá fi fún mi, èmi bẹ̀ ọ́, gbọ́ ti èmi, èmi ó san owó oko náà fún ọ. Gbà á lọ́wọ́ mi, èmi ó sì sin òkú mi níbẹ̀. Efroni sì dá Abrahamu lí ohùn, ó wí fún un pé, Olúwa mi, gbọ́ ti èmi, 400 òṣùwọ̀n ṣékélì fàdákà ni ilẹ̀ jẹ́, kí li èyí nì láàrín tèmi tìrẹ? Sá sin òkú rẹ. Abrahamu sì gbọ́ ti Efroni. Abrahamu sì wọn iye fàdákà náà fún Efroni tí ó sọ lí etí àwọn ọmọ Hétì, 400 òṣùwọ̀n ṣékélì fàdákà tí ó kọjá lọ́dọ̀ àwọn oníṣòwò. Oko Efroni tí ó wà ní Makpela, tí ó wà níwájú Mamre, oko náà àti ihò tí ó wà nínú rẹ̀, àti gbogbo igi tí ó wà ní oko náà, tí ó wà ní gbogbo ẹ̀bá rẹ̀ yíká li a ṣe dájú fún Abrahamu ní ilẹ̀ ìní, ní ojú àwọn ọmọ Hétì àti lí ojú gbogbo àwọn tí ń wọ ẹnubodè ìlú rẹ̀. Lẹ́yìn èyí li Abrahamu sin Sárà aya rẹ̀ nínú ihò oko Makpela níwájú Mamre, èyí náà ní Hebroni ní ilẹ̀ Kénáánì. Àti oko náà àti ihò tí ó wà níbẹ̀ li a ṣe dájú fún Abrahamu ní ilẹ̀ ìsìnkú láti ọ̀dọ̀ àwọn ọmọ Hétì wá